Gbogbo ẹni tí ó bá rí lẹ́nìí tó ń wà nínú ayọ̀, tó ti kọ́lé, tó ti ra mọ́tò, tó ti ní gbogbo nǹkan, àsìkò tiẹ̀ ló tó. Àsìkò tiẹ̀ náà ó dé tán. Èyí tó dáa jù láyé ni pé gbogbo wa rẹ̀ ní àsìkò ẹ̀ dé, má bànújẹ́, má rora rẹ pín, má gbèrò pé ẹni tó ti dáa fún láyé kó bàjẹ́ fún. Torí tó bá ti dúró sọ́nà pé ẹni tó dáa fún láyé kó bàjẹ́ fún, gbogbo ọjọ́ kọjọ́ láyé tó rire tiẹ̀ náà bá dé, àwọn tí ó já látakò tiẹ̀ náà wọ́n á dúró tì ọ́. Bàbá Alájí àgbà wọn bínú ẹnìkan o. Gbogbo àwọn àfáà wa, kò sẹ́ni náà tí ò lásìkò oríire ayọ̀ tiẹ̀. Mustapha Mutahir kí ó lábí àgbà Al-Adabi, kò sí ẹni náà láyé tí ò lásìkò tiẹ̀. Don't lose hope. Murtada Ọmọlára, má rò pé àbọ́lọ̀ ń gbàgbé rẹ, má rò pé àbí kò lè dáa fún ọ. Àwa yìí náà ti wà nígbà kan rí tó já sí pé mo sọ ọ́ láìmọye ìgbà, mo dé fìlà kan rí, fìlà ẹyọ kan báyìí, mo dé fódìdí ọdún 8 pẹ̀lú jàlábíà kan. Mo láṣọ mi o, gbọ́ mi yé o, ṣùgbọ́n jàlábíà yẹn ni olórí aṣọ mi. Gbogbo òde tí n bá fẹ́ lọ láyé, jàlábíà yẹn ni màá máa wọ̀ àti fìlà burú báyìí. Suleiman Akínsọ́lá Imam Olafẹ́ Ọlábídèmí Kamilat Mojísọ́lá Bello, òkìyín. Gbogbo ẹni tó wà lórí ètò lálẹ́ yìí, ìwọ náà ronú kó wò ó. Kò sẹ́ni náà tí ò lánàá. Ó wá dá lénìí sóríjọ́ tó ń sọ́fà, níjọ́ tó ń dààmú, níjọ́ tó wà nínú wàhálà, àwọn èèyàn rí ẹ, wọ́n kájú bí ẹni pé wọ́n rí ẹ ni wọ́n fẹ́ wo ibi tó bá dé ni. Be real positive, you are welcome. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí dáadáa. Toliat Jamiu Bello, you are welcome. Èmi ó sọ òdodo ọ̀rọ̀ fún ẹ o. La tahsan, má banújẹ́ o. La tahsan, má banújẹ́ o. Abdulgani Ọláoyè ó ní my today is better than yesterday, I'm so grateful, sir. Ọlọ́run ṣe é. La tahsan, ẹni tó wà lórí ètò lálẹ́ yìí, má banújẹ́, má banújẹ́, má banújẹ́. Excuse me, Ajibike Kamarudin. Wàrà wàrahman rabbik, ọba Ọlọ́run tó dá ẹ, òun lọ́lọ́run rẹ. Wàlá tahsan, dákun má banújẹ́, má ṣe ń tọ́lọ́run ò fẹ́. Fa anna Allaha yudabbiru amrak. Ṣòro Ọlọ́run, òun lọ́ba tí máa ń yí ọ̀rọ̀ ẹ̀dá padà. Ọlọ́run ọba lọ́ba tí máa yí ọ̀rọ̀ ẹ̀dá padà. Ó ní òun ló lè yí ọ̀rọ̀ ẹ̀dá padà. Tó o bá wà nínú kọ̀ǹdíṣọ̀ kan, Abusi Abdulrasaq, Ibrahim Abdulsamad, tí kọ̀ǹdíṣọ̀ yẹn ò tọ́ ẹ lọ́rùn, Ọlọ́run ló lè yí padà. Wala tahsan, olùgbọ́ mi lálẹ́ yìí, mo ń sọ fún ẹ pé kó o má bànújẹ́. Fa alladhi khalaqaka, sọ̀rọ̀ ọba tó dá ẹ, la yansaka, Ọlọ́run ò gbàgbé rẹ o. Ọba tó dá ẹ kò gbàgbé rẹ. Jimá Taofik, Ọlọ́run ò gbàgbé rẹ, má bànújẹ́. Wala tahsan wa tawakkal ala Allah, má bànújẹ́, Ọlọ́run ni ó gbára lé. Sórí orí tọ́lọ́run ṣe fáwọn èèyàn pélé yóò bá pè ẹnu àwọn ọ̀rẹ́ ẹ̀tẹ́jọ́ lọ léèwé àbí tọ́jọ́ bí yín ládùúgbò, ẹlòmíì ti kó lọ sáìtì ẹ̀, ẹlòmíì ti kó lọ lé ẹ̀, ẹlòmíì ti fẹ́yàwó, ẹlòmíì ti ríṣẹ́ gidi lọ́wọ́, ìwọ ò dẹ̀ tí ì rí tiẹ̀ ṣe. Má bànújẹ́, Èmi á sọ fún ẹ wípé oṣíwájú mi níláárí kò ní oníláárí jù mí lọ o. Ọlọ́run ò gbàgbé ìwọ náà o. Wàláhì. Jimoh Taofik, Ọlọ́run ò gbàgbé, Ọlọ́run ò gbàgbé ẹnìkan. London tí wọ́n wà lálẹ́ yìí, tó mọ iye ìgbà ẹ ó mọ iye ẹlòmíì tó ti apply fún London visa tí wọ́n fún, tí wọ́n ń dá padà. Brọ́dà mi Ọlábídèmí, àìmọye ìgbà ló ti apply fún Canada visa lé tí wọ́n reject ẹ̀, àtò ẹ̀mẹ́ta, àtò ẹ̀mẹ́rin lẹ́ni tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, Canadian citizen ni. Tí wọ́n bá wá ń banú jẹ́, ha wá ìtọ́rọ̀ mi rí báyìí, ha wá ìtọ́ wá rí báyìí, fa inna falladhi khalaqaka lan yansaka, ọba tó dá ẹ ò gbàgbé rẹ. Ìdá tó bá ti rí tó idha ra'ayta al-habla yashtaddu wa yahtaddu fa'lam anna al-farija qaribun. Bí nǹkan bá le, bí nǹkan bá le, bí nǹkan bá le, bí nǹkan bá le, tí ń le lọ, ní àmọ̀dájú wípé Ọlọ́run ṣetán láti bẹ́ẹ̀ dẹ̀ ni. Ṣó dẹ̀ rí àdúà? Àdúà yàtọ̀ sóògùn. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nù. Àdúà yàtọ̀ sóògùn. Àdúà ò kí ń ṣe idán. Àdúà ò kí ń ṣe idán o. Wàláhì, àdúà ṣíṣe kì í ṣe idán. Ẹnìkan ò lè lo àsìkò rẹ, àsìkò tiẹ̀ ló máa lò. Nobody can use your time. Bàbá tí ara àwọn ọmọ ẹ̀ lọ, tá a sọ pé fẹ́ràn àwọn ọmọ ẹ̀ lọ léèwé yẹn, táwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ léèwé yẹn, ẹ wọ ọdún tí bàbá yẹn lòun tó bímọ, ó lóun ti lé ní 40 years kọ́lọ́n tó fún un lọ́mọ. Ọlọ́run dẹ̀ fún un lọ́mọ mẹ́fà. Khalifa Ismail Ẹ̀gbá mímọ́, kò sẹ́ni tó lè lásìkò ẹ, ẹnìkan ò dẹ̀ lè já ẹ bọ́. Àmọ́ lọ màmá dájú wípé gbogbo ẹ̀dá tí ó bá ga láyé, gbogbo ẹ̀dá tí ó bá jẹ́ èèyàn láyé, ó ní àwọn steps tó máa gbà kọjá. Gbogbo ẹ̀dá tí ó bá ga láyé, wọ́n sára mo wà lórí program. Gbogbo ẹ̀dá tí ó bá ga láyé, gbogbo ẹ̀dá tí ó bá jẹ́ èèyàn láyé, ó láwọn steps tí èèyàn máa gbà kọjá. Wàláì. Nínú àwọn nǹkan tí wàá tẹ́sítì wò láyé, jẹ́ ń sọ fún ọ. Al-khawfu. Gbogbo ẹni tí ó bá ga láyé, ojú ọ̀nà ilẹ̀kùn tí wàá gbà kọjá, al-khawfu. Wàá gba ojú ọ̀nà ilẹ̀kùn ìbẹ̀rù. Ẹ̀rù á bà ẹ́, wọ́n á dẹ́rù bà ẹ́. Ó rò wípé ó rí tí ó máa bà ọ́ lẹ́rù. Ó máa sùn lálẹ́ ńgbà míì báyìí. Ó sùn lálẹ́ nígbà míì báyìí, á dàbí ẹni pé nǹkan kan ń kì ọ́ mọ́lẹ̀. Wàá fẹ́ sọ̀rọ̀, òun lè rọ́rọ̀ sọ. Wàá fẹ́ gbọ́wọ́, òun lè rọ́wọ́ gbé. Wàá fẹ́ dìde, òun lè rí ìdílédé. Ó fẹ́ lanu báyìí, gbogbo nǹkan á dẹ̀ mọ́ kì í mọ́lẹ̀. Ara àwọn ojú ọ̀nà tẹ́dà ó gbà kọjá nù. Tó bá ti wá ń rí bẹ́ẹ̀ fún èèyàn láyé, tí bá ti wá ń rí bẹ́ẹ̀ fẹ́ dá láyé, kó wá múra sádùá. Kùrìsíyù má jò wọn o. Màwùzàtáyìn kúlọ̀ àwòsùn méjèèjì má jò wọn o. Bákan náà, inú àwọn ojú ọ̀nà tẹ́dà ó gbà kọjá, àlìjóhùn, ebi. Ojú ọ̀nà ebi èyí ó gbà pọ́dá, èyí ó gbà kọjá láti jẹ àti mu tí ó nira. La ilaha illallah. Àti jẹ àti mu tí ó nira, tá dàbí ẹni wípé irú ayé wo ló wáyé. Nínú àwọn ojú ọ̀nà tó tún gbà kọjá láyé, ó ní àlàájísù. Àlàájísù, ìkágara yóò fẹ́ sú ọ, yóò bá èèyàn ó bá ọ̀rọ̀ rẹ̀ lórí ìtàkùn ti sú.
Á súnyàn débi pé wàá wò pé sáyé dẹ̀ ni mo wá yìí. Sórí láàrin ìgbà tí gbogbo nǹkan bá wá ń le tó bá nira yẹn, gbogbo nǹkan bá ń le tó bá nira yẹn, oríṣiríṣi èrò ni yóò máa wá sí ọ lẹ́mìí. Oríṣiríṣi èrò ni yóò máa wá sí ọ lẹ́mìí. Oríṣiríṣi ìmọ̀ràn làwọn èèyàn máa fún ọ. Sórí gbogbo ìgbà tó ń sọ́fà tó ń dààmú yẹn, Ọlọ́run tuntun wá sẹ́ẹ̀tì àwọn nǹkan kalẹ̀. Àwọn èèyàn kan Ọlọ́run ti sẹ́ẹ̀tì wọn kalẹ̀ fún ọ. Ogun làwọn fẹ́ wá bẹ ìjà. Sórí ogun táwọn fẹ́ wá bẹ ìjà kìí ṣe ogun ìgbà tí ò tí ì dáa fún ọ. Ìgbà tó ń sọ́fà tó ń dààmú tó ń wàhálà yẹn, àwọn ò tí ní, wọn ní tí ì yọjú, wọn ní tí ì yọjú. Ọlọ́run ti sẹ́ẹ̀tì àwọn nǹkan kalẹ̀, olùjọ́ tó bá dáa fún ọ tán káwọn tó dìde. Wàhálà ogun tó ṣe kó tó jẹ́yàn, ó tún wá fèsì another ogun míì. Wàá ṣe wàá fèsì ogun oríire ni mo ṣe yìí, báwo lóríire yìí ò ṣe ní bàjẹ́? Láàfin sọ fún ọ wípé má jẹ́ káwọn àáfàá kan tàn ọ́, má jẹ́ kẹ́nìkan kan tàn ọ́. Àwọn lọ́ṣẹ̀ kan táwọn ò fún ọ, àwọn ní nǹkan kan táwọn ò fún ọ, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan òun ló lè yanjú rẹ̀ dá. Kádàrá kálukú sì ti ń bẹ̀ bẹ́ẹ̀ lọ, àdúrà ló lè yanjú ẹ̀. Sórí ogun onímàmá, sórí ogun ìgbà tí ò tí ì dáa fún ọ tó ń ránlẹ̀ nì, tó ń ránlẹ̀ nì, ọ̀tọ̀ lógun yẹn. Ìwọ ló mọ fà á fún ara rẹ, ó mọ ṣọ́gù, ó mọ ṣàìsùn, ó mọ ṣe. Níjọ́ tó bá wá dáa fún ọ, tó wá ṣe wà lọ fèsì ogun ayé. Kí lógun ayé? Wà wá lọ fèsì ogun lára. Ọgbọ́n mi yé, wàá lọ fèsì ogun lára. Brother, máa pè yín padà, mo ń ṣe program lọ́wọ́ sà, ṣe gbọ́, máa pè yín padà. Wàá ṣe wàá lọ fèsì ogun lára. Ṣó wá rí ogun lára? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Waliyullah onímàmá, ṣòrógùn lára yẹn wá le gan òun. Ṣòrógùn ìgbà tó bá wá dáa fún ẹ yẹn, ìyẹn wá lé, ó wá le jùgbà tí ò tí ì dáa fún ọ lọ. Sọ nígbà tí ò tí ì dáa fún ọ, ìwọ nìkan kọ́ ni ò jọ, ìwọ nìkan kọ́ ni ò dáa fún o. Torí apọ̀ láyé tá a jọ ń ṣọ́gù, apọ̀ láyé tá a jọ ń ṣe wàhálà. Tẹ́sẹ̀ tí ẹ bá ti wá bọ́ síwájú, tí wọ́n bá ti wá ga díẹ̀ níwọ̀nba, gíga tó ga náà kẹsíkẹ́ bóyá mọ́tò tuntun ló lọ́ra o, tòkunbọ̀ náà ló ń lò ó. Gíga tó ló ga náà kẹ́kẹ́ bóyá pé o ní 20 billion lákàntì ẹ o, ó kàn ń rí jẹ, òun rí mu. Tó bá ní di 500,000, òun rí iná. Tó bá ní di 250,000, òun rí iná. Tó òun ráṣọ pààrọ̀, òun rọmọ rán lọ léèwé, ó dáyàwó rẹ lóko òwò wádìí jẹ́ pé obìnrin náà ní ẹni Ọlọ́run ní kó máa rájọ dá, òun rí nǹkan kan, òun rí ṣe. So wá rógun ìgbà yẹn, ìyẹn ló wá le jù láyé. Haji Lukman, you are welcome. Ogun ìgbà yẹn òun ló wá le jù, ogun lára. Torí pé èrò àwọn ènìyàn ni pé kẹjọ jókòó síbi kan náà, kẹjọ sùn, kẹjọ kọrí síbi kan náà. Àwọn tí wàá gbàgbé wípé wa kullu amrin lahu waqtun wa taqdirun. Wọ́n gbàgbé kádàrá. Ṣọwárí wọ tó ń wò mí, ìwọ ló wá ní dákẹ́ pẹ̀lú àdúrà, ò ní dákẹ́ torí pé abatẹnijẹ́ òun làwọn èèyàn. Jẹ́ ń sọ fún ọ o, lánàá tẹ̀tí hù, lánàá tẹ̀tí hù anamna annasu minal kalami alayna. Àtẹ̀mí àti ẹ àjọ lágbára káwọn èèyàn má sọ̀rọ̀ wa o. Àtiwọ́ tó ń wò mí, Àtẹ̀mí tí mò ń sọ, àlágbára káwọn èèyàn má sọ̀rọ̀ wa o, àlágbára kán má dìde ogun sí wa o, ò lágbára kán má pọ̀ close sínú láìfo ẹ o. Èmi ò lágbára ẹ, ìwọ náà ò lágbára ẹ o. Láàkín nàstẹ̀tì o, ò má gbára ta ní èmi àti ẹ. Anamna anfusana mina ta'athar bima yakulun. Agbára tèmi àti ẹni ni wípé ìntayé ń sọ ni kò má jò lápá lára ẹ, má jẹ́ kó fún ẹ ní step back, má jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ẹ. Agbára tó o ní ni wípé ìṣòro ò lágbára, ò lágbára kán má bínú ẹ, ò lágbára kán má ṣe lára ẹ, ò lágbára kán má sọ̀rọ̀ ẹ, torí pé ọ̀fẹ́ lohun kálukú lẹ́nu àti lè sọ tó bá wù. Agbára tó o ní ni pé má jẹ́ kọ́rọ̀ tó ń sọ yẹn kó lápá lára ẹ o. Lẹ́ànà miftaha ukulina bí àìdínà, torí pé kọ́kọ́rọ́ làákàyè rẹ ọwọ́ rẹ ló wà o, kọ́kọ́rọ́ ayé rẹ ọwọ́ rẹ ló wà o. Wala isa bí àìdíhìm, kò sí kọ́kọ́rọ́ ayé rẹ lọ́wọ́ wọn o. Tó o bá ti lọ jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn bá ti lápá lára rẹ, fúnra rẹ ló kó bára ẹ. O gbọ́ mi yé? Fúnra rẹ ló kó bára ẹ, fúnra rẹ ló para ẹ. Kọ́kọ́rọ́ ayé rẹ, kọ́kọ́rọ́ ayé rẹ ọwọ́ rẹ ló wà. Ìwọ ló aláyéláyé ẹ yé. Táwọn kan bá ń tiẹ̀ lọ́ máa jà, lọ́ máa jà, lọ́ máa jà, ronú bírèèni ara ẹ. Kọ́kọ́rọ́ ayé rẹ ò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ rẹ ni kọ́kọ́rọ́ ayé rẹ wà. Wàlá ìzàbí àìdè kò sí lọ́wọ́ wọn. Wọ́n ló mọ́lé tó ti jáde. Táwọn kan bá ní yájá máa lọ pàtí ká máa lọ náwó bí ẹlẹ́dà, ìwọ ló mọ tó ń bá fà, ìwọ ló mọ bùkátà ayé rẹ. Rántí ọmọ ẹni tó ń ṣe, rántí ilé tó ti bí ẹ, rántí ibi tó ti jáde wá. Igi dá ẹyẹ fò òní wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, like and share. Ẹ jọ̀ọ́. Lọ́dọ̀ gbọ́, òun struggle, òun ṣe wàhálà, òun ṣe kò kàn wọ́n. Bó bá lè kú kó kú, bó bá lè jáde kó má wọlé kò káyé. Ìwọ ni kò yára ẹ ní brain. Ṣe tó bá pì ẹ má ṣe ò lè satisfy èèyàn. Bó o satisfy yẹ báyìí rẹ bá tún bàjẹ́, àwọn náà wọ́n tún fi bú ọ pé àgọ́ ni. Ooo, àwọn èèyàn gbọ́rọ̀ mi yé o. Ìmọ̀ bóyá ń gbọ́ mi yé o. Tẹ́ ẹ bá ń gbọ́ mi yé, mo ní comment yẹn jọ. Ẹ bá mi tẹ love, like and share. Ah, èèyàn, kí ló kàn ẹ́ pẹ̀lú pé o fẹ́ satisfy èèyàn? Wọ́n ní kó má ṣera ẹ. Tó bá ṣe èèyàn, èèyàn lèèyàn jẹ́. Ẹ mọ̀ Hussein, bó o bá ti ṣe èèyàn, èèyàn lèèyàn máa jẹ́. Ìwọ ni kó má ṣera ẹ. Gbogbo ẹni tó ń gbọ́ mi lálẹ́ yìí, jọ̀ọ́ ẹ bá mi share program yìí dáadáa. Ló kàn wọ́n pẹ̀lú pé ẹnìkan wá ṣe kinní kan. Sheikh Abdullahi Abiri, bẹ́ẹ̀ ni bàbá, má ṣera rẹ ni. Ṣé o fẹ́ satisfy èèyàn ni? Bó o bá satisfy yẹ tán, ìntàyè bá sọ ẹ́ dà láyé tó fi bú ẹ. Bó bá dọ̀la, táyé bá sọ ẹ́ dà, ó náà máa fi bú ẹ. Tó bá di lọ́la, ọ̀la ọlọ́la iná máa fi bú ẹ. Kóyà kò ní dọ̀la, èní yìí náà ni wọ́n ti fi bú ọ. Wọ́n ní kó wá ronú pé ó ní láìfù tiẹ̀ lò, ó láyé rẹ̀ lò. Wọ́n ní kó ronú ara rẹ̀ o. Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, innal hasada, tó wá rí ìlara tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí, idha dakala ala baytin, Ẹni tọ́lọ́run bá wá ṣe lóní lára, tí lára bá ti wọnú ilé kan, káfúrá ti máa ṣàkìlò, problem pọ̀ nù ilé yẹn. Ẹni tí lára bá ti wà nú ẹ̀jẹ̀ rẹ̀ yóò ní ọ̀pọ̀lọpọ̀ problem torí kò ní lè sinmi. Ẹni tí lára bá ti pọ̀ nú ayé ẹ̀ kò ní lè sinmi. Wàzáàdá tí máa sọ ibùhù problem àgbákò tí ó tún wá máa bọ́ ní làárọ̀ wá pọ̀ gan, torí pé tí wọ́n bá ti mójútó láìfọ ara tiẹ̀, tí wọ́n bá ti ń lọ wájú, tọkàn rẹ balẹ̀, tó fúnra rẹ ní BP, òun mọ̀ ní problem. Òun mọ̀ ní problem. Láàfin sọ fún ẹ wípé mójútó láìfọ ẹ, mójútó ayé rẹ. Bó o ṣe dáadáa, wọn ò bu ọ. Bó o ṣe dáadáa, wọn ò bu ọ. Bó o fẹ́ ló fẹ́ satisfy èèyàn, wọn ò bu ẹ. Bó o bá tó wá ní òkè ò satisfy èèyàn, ara rẹ ló tó fẹ́ satisfy, wọn ò bu ọ. Wáyé tó wàá ní ṣe tó please ẹ lókè ìgbà tí o bá ti yàtọ̀ sí, tí o bá ti yapa Ọlọ́run, tí o yapa Nábì. My dear brothers and sisters, you need to make yourself happy. Don't look back. Ṣé bó wáyé tara tiẹ̀ ni? Kí ló kàn ẹ́ pàlà ayé ẹnìkan? Ó wáyé rẹ ni nàá. Ayé rẹ ọwọ́ rẹ ló wà o, ayé rẹ ò sí lọ́wọ́ wọn o. Ọlọ́run jọ̀ọ́ kó wa yọ ibi aburú àwọn ẹni ibi. Ẹ jẹ́ wá fi àdìsí anábùwà Muhammad kan sallallahu alayhi wa sallam. Qala rasulullahi sallallahu alayhi wa sallam. Ẹ̀gbọ́n tá ànábì sọ. Wọ́n bi ànábì, wọ́n ní ànábì ní afdalul a'mal. Iṣẹ́ tó lóore jù láyé, inú àwọn iṣẹ́ tó lóore jù, inú àwọn iṣẹ́ tó lọ́lá jù, antudkhila ala akhikal mu'min sururan. Ó ní kó o make sure láti máa fi ìdùnnú sí ayé ọmọ ìyá rẹ tó bá jẹ́ mùmìnì bíi tiẹ̀. Aw taqdiya anhu daynan, àbí kó o máa bá mùmìnì ọmọ ìyá rẹ san gbèsè. Aw tut'imahu khubzan, àbí kó o máa fún mùmìnì ọmọ ìyá rẹ lóúnjẹ jẹ. Àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn sórí dùn mùmìnì nínú, bá mùmìnì san gbèsè, fún mùmìnì lóúnjẹ. Stay focused, máa ṣàdúà, máa ṣe sàárà. Báàfà kan bá sọ fún ọ wípé àátẹ́ǹdì ni, àádọ́gbọ́n sí ni, ó fẹ́ mú ẹ̀dá sórí burúkú níwájú Ọlọ́run. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ònù, ó fẹ́ mú èèyàn sórí burúkú níwájú Ọlọ́run ni. Imaamu Sulaiman Al-Badawi alwasalan, níjọ́ tó ń jìyà, níjọ́ tó ń sọ́fà, ẹnìkankan ò rí ẹ o. Níjọ́ tó bá wá dáa tán, lọ prepare ogun, lọ prepare àwọn ogun tó máa face. Lọ prepare àwọn ogun tó máa face. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀ kí àdúrà gbogbo wa kọ́lọ̀ ń jọ gbà o, kọ́lọ̀ ń kó yọ́nú sí wa. Kamaluddin Ahmad Murtado Ọmọlára Halima, kọ́lọ̀ ń kó wọlé bó ṣe tó nínú àánú ẹ̀ kí àdúrà wa kó gbà. Mójútó láìfọ ara ẹ̀, kò sí tó lè yanjú ọ̀rọ̀ ẹ̀dá láyé tó jàdúrà lọ. Gbogbo ẹ̀ lànàbì ti kọ́ wa. Gbogbo bí wàhálà dé, àwọn àdúà, àwọn askar, àwọn àdúà téèyàn ó ṣe tí èèyàn fi kú ònú wàhálà, gbogbo ẹ̀ lànàbì ti kọ́ wa. Gẹ́gẹ́ pátápátá lànàbì kọ́ wa.
Ọlọ́njọ́, wàhálà tí ó bá wa tá a fi wò ó wípé a já lọ forí balẹ̀ fún nǹkan míì kó lè dáa fún wa, já lọ bá wọn ṣẹ́fà. Olúwa jọ̀ọ́, má jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá títóbi Ọlọ́run. Ìwọ tó bá wà nù issue problem lénìí, fọkàn ara rẹ balẹ̀, yóò padà rọrùn. Mekudu TV, yóò padà rọrùn. Wàláhì, yóò padà rọrùn. Kò sẹ́ni tí ò lè rí wí, kò sẹ́ni tí ò lè rí sọ. Kọ́lọ́njọ́, kọ́lọ́n kó gbàdúrà wa. Bébí mùmí nìkan là ń pílánì láti gbowó fún láti jẹ ìjẹ ẹ̀rín báyìí, ó dìjẹ ìtálẹ́ ni tá a fẹ́ ra márúwá fún sórí àlè ṣe gbogbo ẹ̀ tán. Ìwọ tó ń pè wá, ìwọ tó ń sọ pé onídìí nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, gbogbo ẹ̀ náà a lè ṣe é tán. Èyí tá a bá lágbára láti ṣe. Ẹni tá à ń sọ yìí, tírélà ló ń rún ẹsẹ̀ rẹ̀ tọ́dẹ̀ gé ẹsẹ̀ ẹ̀. Ọlọ́run ṣeun, ẹsẹ̀ rẹ̀ ti jiná, ṣùgbọ́n ẹni tí ò lẹ́sẹ̀, àti jẹ àti mu rẹ̀ nira. Àti ṣé bí wọ́n tiẹ̀ lẹ́sẹ̀, ìwọ lè jáde kó ṣọ́ọ̀gù lọ. Bó bá lọ Dúmọ̀tà, tí ò bá mu, o lè gbóṣòdì lọ. Bí ò bá tún mú bẹ́ẹ̀, o lè gba Agége lọ. Tí ò bá mú bẹ́ẹ̀, o lè lọ Bẹ́gà, o lè lọ Ìbàdàn, o lè lọ Lọrin láti lè wá. Ẹni tí ò lẹ́sẹ̀ méjèèjì, ẹni tí ò lẹ́sẹ̀ àti lè jáde, tó dẹ̀ jẹ́ ẹni tó gbà fọlọ́run, tí ń sin lọ́run, tí ń kírun. Why táwa ta lẹ́sẹ̀ táwa lè fi yẹn dúpẹ́ fọlọ́run? La pílánì ẹ̀ pé láti ra márúwá fẹ́ nìyẹn. A ní a fẹ́ gba ₦3 million fún. Tábàrà márúwá 2.5 million, 500,000 á kó fún ìyàwó ẹ̀ kí adá yẹn ló kò wò. Tíyàwó bá ti ń pa owó níbi okòwò tá a bá dá, tí márúwá mú wọlé fóun náà, alhamdulillahi, adùnmọ̀mí ní ọmọ ya wa kan nínú. Ewu la mọ̀ tá a ṣe tá a fi pàdé àánú Ọlọ́run. Ewu la mọ̀ tá a ṣe tá a fi ṣe dìde àánú Ọlọ́run. Lànàbí sàṣà ló fi ní kẹ́ ṣe dáadáa púpọ̀, torí àmọ̀ yìí tọ́lọ́hún mú níbẹ̀, àmọ̀ yìí tọ́lọ́hún mú níbẹ̀. Àti rí 1,162,500, 1 million àsàtànà, 1,162,500. A wà tún wá bẹ̀rẹ̀ owó gbígbà yẹn lálẹ́ yìí. Jẹ́ wá sọ fún ẹ o, kò sí iye tó kéré o, kò sí iye tó kéré o. Ìwọ náà fi bọ́ lọ́wọ́ bá ṣòwò. Sebilu Najat Concept, 2075440558, UBA Bank. Èmi gan 200,000 ni mo fi lẹ̀. Abasaidi 500,000, Haji Lukman 200,000, ẹrú Ọlọ́run kan láti 100,000, àwọn ẹrú Ọlọ́run kan náà 100,000, ẹrú Ọlọ́run kan 50,000, àrí 10,000, àríwá 1,000. Account number yẹn la fi kalẹ̀ yẹn. Bàbá sì rẹni tí ó wò pé ó kẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ Ọlọ́run lára ẹni yìí, mo fẹ́ ra márúwá fún un. Ní tí mùsùlùmí wà fún nù, yín tá a jọ wà fúnra wa fún nù. Mo rántí pé mo kọ́lé fún àwọn obìnrin kan. That was 2020 kọ́ ni, before COVID-19. Inú 2020 yẹn náà ni, before COVID-19, 2020 yẹn náà la ṣe COVID-19 yẹn. Tẹ̀bà ẹni tí ò bá gbàgbé story yẹn, ẹnìkan tó bí ọmọ mẹ́ta, bóyá jọra àbí nǹkan kan, ká kọ́lé fún ní Kòròdú, a kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀, a dá wọn lóko wò, ara mọ́tò fọkọ ẹ̀ léni léni, wọ́n kú lẹ́ni tí ń gba báárà. Ṣé gbogbo ẹ̀dá tó wá dáwó yẹn lọ́dún yẹn, ẹ mọyì ẹ̀san, ẹ mọyì ládàá tó lùwà ti kọ́ kalẹ̀ fún wọn? Nítorí dákẹ́ ẹ máa ṣe dáadáa nù. Sórí bó o bá ń ṣe dáadáa, tó o bá ń ṣe dáadáa, ẹni ogun tó bá dìde sí ẹ, ara àwọn dáadáa tó o bá ń ṣe náà ni ó máa yọ ọ́.
Afẹ́ àsìkò yìí pè wá lálẹ́ yìí. Account number yẹn nìyẹn, 2075440558, UBA Bank. Ìǹtẹ́ bá dẹ̀ fún wa, ẹ̀rọ ra bá wa send ẹ̀ sí pé à ẹ comment ẹ̀ fún yín ní iye báyìí. Ọba tó ní àánú lọ́dọ̀ yóò bá mi ṣí ojú àánú ẹ̀ wò kálukú wa. Ọlọ́run ó gbàdúrà wa, kò ní dà wá láàmú, kò ní fi wá sílẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Àbí Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, ọba ológo jùlọ. Ọlọ́run o, má ní wá lára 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 o. Ìnira ò dá, Ọlọ́run má ní wá lára. Kọ́lọ́ ń jọ gbogbo ohun tí ń jẹ́ràn ìdààmú wàhálà, Ọlọ́run jọ̀ọ́ má gbé bá wa. Abẹ́ nínú àánú rẹ, abẹ́ nínú àánú rẹ, abẹ́ nínú àánú rẹ. Gbogbo ẹ̀dá tó wà lórí ètò yìí lálẹ́, abẹ́ tí bá padà tún wo fídíò yìí, gbogbo ibikíbi tá a bá rìn sí láyé, ká máa bá àánú Ọlọ́run bá pàdé. Excuse me. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀. Nínú àánú rẹ ni ojú á máa gbé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Ọlọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ọlọ́run, account number nìyẹn o, 2075440558. Abdulrahman Ọlálékan, ahlan wa sahlan. Ọlọ́run wọlá bó ṣe tó, ìwọ náà la bẹ̀, ìwọ náà sì láàmú bẹ̀. Kí Ọlọ́run kó gbàdúrà wa, kó yọ́nú sí wa. Allahumma rabbana taqabbal minna innaka anta sami'ul alim. Ẹ fọkàn ara yín balẹ̀, ìdùnnú Ọlọ́run dé tán. Bígbà ṣe lè mọ́ yìí, bó bá ti fọlọ́run lẹ̀, ẹni bá ń kanlẹ̀kùn, tí bá ń kanlẹ̀kùn, tí bá ń kanlẹ̀kùn, tí bá ń kanlẹ̀kùn, tí ò bá dáwọ́ dúró, mo padà ṣílẹ̀kùn fún un. Gbọ́mi yé, gbogbo ẹ̀dá tí bá ń kanlẹ̀kùn, tí ń kàn án pé ah, àní mo nídìí tó wà nù ilé yìí, mo fẹ́ mú un, tó wà nù ilé yìí yóò wúlò fún mi. Ah, ìyẹn kanlẹ̀kùn náà ni, bí a bá kanlẹ̀kùn, ó padà ṣílẹ̀kùn yẹn fún un tí ò bá ti dáwọ́ ẹ̀ dúró. Ẹni bá dáwọ́ dúró nìkan, ìtumọ̀ rẹ̀ ni pé tí ò bá ti fọlọ́wọ́n bá lẹ̀. Mo sọ fún ẹ, àdúrà èso ògùn, àdúrà lágbára ju ògùn lọ. Bá dúrà bá wá gbà tán, apá aládùúrà ìka ògùn lè bọ́ ṣiṣẹ́ wàràwàrà girigirigirigiri, kó má padà látúbọ̀ tán o. Àmọ́ àdúrà téèyàn bá ń ṣe, yọ Ọlọ́run mọ bẹ́ẹ̀ stọ́ ẹ̀jọ́ ni, a máa bẹ́ẹ̀ stọ́ ẹ̀jọ́ ni, a máa bẹ́ẹ̀ stọ́ ẹ̀jọ́ ni. Níjọ́ tí ó bá máa kó ilé ẹ lọ́wọ́, a máa wá pé ah, eléyìí mà tún bọ́ sí, eléyìí mà tún bọ́ sí, eléyìí mà tún bọ́ sí, eléyìí mà. Ìgbà tí wọ́n gángan fúnra rẹ̀ gán tiẹ̀ ti gbàgbé, Ọlọ́run ó dẹ̀ ṣe, yóò dẹ̀ máa bọ́ sí nírọ̀rùn. Ìgbà yẹn wọ́n á máa purọ́, olùjìbìtì ni, olórí èèyàn ni, olóràwọ̀ ẹnìkan ni. Níjọ́ tó o ti ń ṣàdúrà, tó o ti ń kanlẹ̀kùn, tó o ti ń kanlẹ̀kùn, tọ́lọ́run wá ṣetán àti dẹ́ ẹ lóhùn, wọn rí ẹ̀ ń gbà yẹn. Ọlọ́run awọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ẹ fọkàn ara yín balẹ̀, àdúrà wa gbàlagbàrà Ọlọ́run, oríire àlùbáríkà yóò jẹ́ ti gbogbo wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Wàlà haúlà wàlà quwwata illa billahi li aliyyil azim. Àmín, àmín, àmín. Kun fayakun.
Ẹ máa try láti máa ṣe masha Allah la quwwata illa billah. Ẹ gbìyànjú láti máa ṣe bí 450, masha Allah la quwwata illa billah. Tí wọn bá ń ṣe dáadáa, nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Masha Allah la quwwata illa billah. Tí wọn bá ń ṣe dáadáa, Allah, nǹkan rẹ̀ ò ní bàjẹ́ o. Masha Allahu la quwwata illa billah. Masha Allahu la quwwata illa billah. Kéèyàn gbìyànjú àti máa ṣe 450 lójoojúmọ́.